Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó lé ẹ káàárọ̀, ẹ káàárọ̀, apáàdé odò akú sí àná o, akúmọ̀ra tòní. Wọ́n ti jáde wá, iná ayé ti jó wọn o, iná ayé ti jó wọn o. Àwọn ọmọ ọ̀dọ́ Johnson ti jáde wá àti rí yín o. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lè jẹ́ kẹ́ni tó ní ẹ̀ jẹ́ kó mí, èyí tí ò ní gan ẹ̀ jẹ́ kó rárí ayé gbé. Ẹ̀yin lè wálé ayé mọ́yà, ẹ̀yin gangan láṣọṣì mọ́mọ́.
Olórí burúkú, àǹtí ọ̀dẹ̀, àǹtí òṣì, àǹtí játijàti, àǹtí awáyé mọ̀sẹ̀ rere, àǹtí abaniláyé jẹ́, àǹtí ìkà, olórí burúkú. Sẹ́nà ayé jó yín ni ẹ wá fọ́n jáde, ẹ tí ì rí nǹkan kan. A sọ fún yín pé nínú ayé yìí ọmọ àjò yín dálí kìámọ̀ ni. Ẹ jẹ ìyà, ẹ bùn, ẹ filẹ̀ kalẹ̀ fọmọ. Ìwọ lọ wáyé tó ṣe rere, ìwọ la abaniláyé jẹ́, abaniláyọ̀ jẹ́. Báyé ẹ bá bàjẹ́, wọn ní kọ́ ọmọ wa bá yé èèyàn jẹ́. Eléri burúkú rẹ̀ ń bo lọ wà nígbà tẹ́ ń ṣerí burúkú ń lu èbú, nígbà tẹ́ tàjò gbé sájò ń bo lọ wà. Olórí burúkú, ó rí náà gbà náà. Bẹ́ẹ̀ ni ọgbádùn sóun ẹ ẹ òríru rẹ̀ náà.
Ẹ̀yin èèyàn mi, ṣe ti gbọ́ nǹkan tó sọ?
Wọ́n ti gbọ́.
Ní Joyce.
Ẹ.
Oní elébi.
Elébi ni.
Joyce ara ẹ̀ pa.
Kò ní dáa fún ọ. Kò ní dáa fún ọ. Yọ sí olówó tó fi lè rà mí lọ́wọ́ sọ̀ǹgbọ́, kò ní náírà kan tó fi lè rà mí lọ́wọ́. Àwọn òyú àmì ebi ọ̀pá wá. Ebi ló mú Johnson mọ́ blog ẹni ẹlẹ́ni. Ebi ló mú Johnson mọ́ wá ṣeré burúkú online. Èmi ò ní kankan, àmọ́ bí n ṣe ní kankan yóò lè rí mi kí n wá ta kí mo wá ba ayé aláyé jẹ́. Débi ọ̀bá pa yín ẹ̀ ní mo wá jojoojúmọ́ kẹ́ mo wá blog èèyàn.
Kó change ẹ lọ fáwọn family ẹ̀.
Kò ní dáa fún ọ.
Oní tí ìlú òyìnbó ò bá gbé.
Bẹ́ẹ̀ ni.
Oní kan padà wálé.
Confirm.
Oní àwọn tó ń wà ní òyìnbó tó ń ṣe rádaràda. Ó lẹ́yìn tẹ wà Nàìjíríà lẹ́yìn ṣe rádaràda. Ẹ̀yin gan
Erí burúkú lọ lẹ́gi mọ́ ṣẹ́wọ̀ ọ̀mọ́ sọ́dí bẹ́ẹ̀ mi bá sọ fún èmi tí ń kàwé sọ́dí bẹ́ẹ̀ mi ti bá ń sọ fún ọ pé erí burúkú lẹ̀ ń ṣe, kẹ́ wálé, kẹ́ wá jòkó jẹ́ńlé. Bílù èbó ọ̀bá gbé yẹn wálé nà ẹ́. Erí burúkú lọ lẹ́gi mọ́ ìwé elérí burúkú tó kàwé tí ìwé ò gbè sọ ti yé. Tó bá yẹ pé ọba ní ọpọlọ ní tó nílàáká ìdáadáa, ọmọ pé erí burúkú lẹ̀ ń ṣe ń lu èbó. Ẹ gbogbo yín kọ́, èyí tẹ̀ ń ṣe erí burúkú tẹ̀ ń blog ayé aláyé iná ni mò ń bá wí. Sọ ti yé ọba àwọn erí burúkú lọ lẹ́gi mọ́.
Orí burúkú jù. Ẹ̀yin gan lẹ ṣe rádaràda jù.
Lọ́nà wo?
Ẹ̀yin lẹ máa búyàn. Ẹ̀yin lẹ máa polè wá jà. Ẹ̀yin lẹ tún máa polóko wá mu. Ẹ̀yin lẹ máa búyàn. Ẹ̀yin lẹ tún máa fọlọ́pàá tẹ́tẹ̀ yàn káàkiri. Ẹ̀yin
Ó ti ya wèrè nú ayé ni. Àwọn tó bí òsì ní gbádùn ẹ̀wọ́ kò ní gbádùn gbogbo tọ́ta rẹ̀ jáde wọlé rí burúkú yìí. Èèyàn mélòó lọ gbọ́ pa fọlọ́pàá mú nígbà tí ọ̀gá yín òkété ti ń ṣe rí burúkú lọ conflict? Níbo ni wọ́n wà? Ìwọ stop ẹ̀ pé kó wọ́n stop eré burúkú ṣíṣe. Ìwé lérí burúkú tó gbádùn ayé, ìwà abaniláyé jẹ́ ọkọ̀ kan lẹ́mọ̀ jáde náà ayé ní jó yín inú sàtẹ́ ìwà ọkọ̀ kan lẹ́mọ̀ jáde wánú mi ti ẹ̀rù tó gbójú jáde. Ìwọ tó gbangba sùn nù ọ̀yẹ́, ìwọ ọ̀lẹ́ bí àwọn ọ̀gá rẹ̀ amẹ̀bọ eléri burúkú. Èèyàn mélòó lọ gbọ́ pa ti fọlọ́pàá mú? Ẹnu náà lẹ́ fi ń ba ayé jẹ́, ẹnu náà lẹ́ fi ń ba yàn jẹ́. Mẹ́fídẹ́ǹsì wá, olórí burúkú somebody.
Jẹ́ kẹ́ni tó ní ẹ̀ jẹ́ kó mí, èyí tí ò ní gan ẹ̀ jẹ́ kó rárí ayé gbé. Ẹ̀yin lẹ wálé ayé mọ́yà, ẹ̀yin gangan láṣọṣì mọ́mọ́.
Ìwọ lásòsì mọ́mọ́, ìwọ àtàwọn òbí rẹ asòsì mọ́mọ́ nìyí. Ìwọ àtàwọn tó bí ọ tọrọ sí ló ń ṣe ń lu èbó tọ wà. Ẹwọ eyín eléri burúkú ti sí sókè hàn hàn bí òun mú lọ́lọ́kọ́. Ìwọ lásòsì mọ́mọ́, ìwọ eléri burúkú somebody tó wà ń lu èbó tí lu èbó ògbé tó ń ṣe rí burúkú tó kàwé tí ò manifest inú ayé ẹ̀. Ìwọ ló ń sòsì bí ẹran aṣẹ́wó. Ìwọ lélẹ́rí burúkú ẹ̀dá.
Ṣùgbọ́n ẹran aṣẹ́wó mi ò ń ṣe speaker fún.
Irọ́ lọ pa, iṣẹ́ owó ló ń ṣe, irọ́ lọ pa. Àwa já, àwa ti já nísì látọdún 1960 ni. Eré ẹ̀ burú, iṣẹ́ owó lọ wá ṣe. Owó tí Johnson ṣe ọ fún ọ náà ló ṣiṣẹ́, ó dẹ̀ ṣiṣẹ́ tó máa kọ lára. Wo èmi ò gánú ayé o, búrútù ni mi tó kàwé. Eré burúkú tó lẹ́gí mọ́ bí egún tí ń léwèrè wọn. So owó iṣẹ́ tó ṣe wọn wàá ṣiṣẹ́ yẹn tó máa kọ lára.
Speaker ni Joyce láyé ara ẹ̀, speaker ni mi láyé ara mi, but we will say it as it is. Joyce ò bá ẹ wí.
Kò lè bá mi wí, yóò ṣe wá bá mi wí bọjọ́ ṣíṣe fẹ́ mọ̀ mí rí tí ó fi mọ̀ bá mi wí. Àmì eléri burúkú nìwà àtijọ́ sí ẹ̀yin abaniláyé jẹ́, abaniláyọ̀ jẹ́.
Tó ti yé ọba òun nígbà tí Johnson jáde fẹ́ni ẹlẹ́ni láti bí ọdún 5 tí ń gbé family rẹ̀ wá. Tó ti yé, kí ló dé tọ̀ jáde kó o sọ fún wọn pé tí ń ṣe yìí kèsì nǹkan tó dáa? Ìwọ gan-an eléri burúkú tó ń sọ̀rọ̀ yìí, sẹ́rù tí Johnson ṣe fún alájà ṣó o lè gbà á tẹbítẹbí rẹ̀? Sálàjà mọ̀ rí, sálàjà mọ̀ tiẹ̀, ṣé wọ́n rí tiẹ̀ rò tó fi ń gbé wọn jáde jojoojúmọ́, tó fi wọn blog wọn? Kò lè bẹ́ẹ̀ mi wí bọ̀tí ẹni tí ń bá wí, ẹni tẹ́mi náà nífẹ̀ẹ́ ni lèmi náà fi dá lóhùn.
Olóṣèrèkẹ́ bí Olóṣèrèkẹ́ bí ẹ̀rẹ̀kẹ́ pọ̀.
Bẹ́ẹ̀ ni. Jẹ́ ń bọ́ sọ olòṣì tí ń sọ̀rọ̀ tó kó tọ́mẹ̀kẹ́ tí ò rí tú eléri ibú sẹ́wọ̀ yìí lọ fẹ́ bẹ́ẹ̀ mi sọ̀wọ́ tẹ́nu rí ọ̀dá sáká. Ìwọ tó ń sọ̀rọ̀ tó ń kí lóòlù wọ́n lọ fẹ́ bẹ́ẹ̀ mi sọ̀, kò ní dáa fún ọ. Mo ní John sísẹ̀kẹ́ ọ̀sẹ̀kẹ́ rí gidi bí ògùn lẹ̀ tútù. Mo lọ sẹ̀kẹ́ bí abímọ mọ́ bara. Mo lọ sẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ pọpọ́ọ̀fù. Bí mo ṣe wí inú mọ́ kí ló lò eléri ibú ni ọ lọ fọnú kó tó wá bá mi sọ̀rọ̀.
Ìwọ báyìí, ẹ̀rẹ̀kẹ́ ló dàbí àkàrà kéńgbé.
Irọ́ lọ pa. Ẹ̀kẹ́ mi ni mo gbé jáde, kò ní dáa fún ọwọ́ gán tó lọ wà ń lu èbó sẹ́kẹ̀ rẹ̀ dáa tẹ́kẹ̀ mi. Ìwọ tó lọ wà ń lu èbó tó ń rówó sí ẹ̀kẹ́ rẹ̀ sọ fáìn tẹ́kẹ̀ mi, kò ní dáa fún ọ. Kí àwọn tí wọ́n ń bìgà ikú ọmọ bíi sẹ́ńtímẹ́ǹtì ṣe kí wọ́n gbé mi sẹ́gbẹ̀ẹ́ yín, kí wọ́n wò bí mo ṣe dáa jù yín lọ́lọ́run dé mi dáa, torí èmi èbá ayé jẹ́, èmi èbọ̀ ọ̀nà jẹ́, lọ́lọ́run fi ń kẹ́ mi, lọ́lọ́run fi ṣàánú mi nínú ayé. Gbogbo tọ́lọ́run ṣe fún mi bí mo ṣe tóbi tó dáradára ni ọ̀dà tó mi kò ní yí ọ.
Láti ìjẹta kì í tún ṣe fresh àkàrà kéńgbé o.
Irọ́ lọ. Ọ̀gbẹ́ni ẹ sáwọn olèsì ọmọ bá kàrà kéńgbé ṣe rí àkàrà kéńgbé máa ṣe gbọ́gun gbọ̀gun ni. Ẹ̀kẹ́ mi ló ń wò lọ́ọ̀kan iṣẹ́ mi ṣe gbọ́gun gbọ̀gun alẹ́ ẹ̀mọ́jú kẹ́ ẹ bá yé èèyàn jẹ́ lọ, àwa sì máa bá yín tí náà jẹ́ ni. Àwọn ọba tí ń jẹ́ tẹ́ ti àjògbé sájò sẹ́lẹ́lẹ́rí burúkú ni yín ni ẹ̀ tí pọ̀ tó. Ìgbà tẹ́ ń sẹ́rù bà mí ti kọjá, èmi ọ̀bẹ̀rù kankan ẹ̀kan nìyẹn ń kú àwáyé kò sí kò sí. Eléri burúkú ni yá jẹ̀mọ̀ kó sì lẹ́ ń ṣe ẹ̀ráyé wá ni ẹ̀rẹ́ ni re bí yín ni. Ẹ̀kẹ́ mi tó fi ń wẹ́kẹ́ àkàrà ọmọ túmọ̀ àkàrà àkàrà kéńgbé po ni wọ́n mọ̀ fi ń di wọ́gùn wọ̀gùn ní mọ̀ ṣe. Ẹ̀kẹ́ mi ló ń wò lọ́ọ̀kan tó fọ́ ẹ̀sìn gbé àwọn tó bí ọwọ́ bóyá wọ́n fàyìn tó mi.
Ìyá tó dàbí ẹrù olè.
Ọ̀parọ́ ọ̀parọ́, mo tóbi, mo tóbi, mo nídìí, mo lọ́yàn, mo lọ́mú, ó dẹ̀ fit mi mo ṣe tóbi tó. Ìwọ gan tó tóbi, ìdí rẹ̀ parẹ́ mọ́ tán ni ó lò sí oníbó lẹ́ẹ̀dì.
Jòkó sórí iṣẹ́ àti gbogbo ilẹ̀ ẹ̀kún.
Ilé òkun mo jòkó sẹ́rí tí àmọ́ tún gbé body mi. Òòrí òòrí mọ sí ẹ̀ ó mo ṣe jòkó tí mo gbé body mi. Àwa ti mọ àgbo tó mára fúyẹ́ ọ̀gbọ́n, àwa ń gbádùn ayé wa, èyí lẹ̀ ráyé wá.
Òun sọ̀rọ̀ gan-an, mo mọ̀ pé tó bá súnmọ́ ẹ bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹni á máa rùn ní gbogbo abẹ́ á máa ṣe omi ṣọ̀fọ̀ gbogbo abẹ́.
Èmi lóògùn tí ń fún yín tí gbogbo eré burúkú tí ń ṣe yín ò fi wálẹ̀. So orí bí yàn bá tóbi tí bá tún ara ṣe, ara rẹ̀ ọmọ fresh ni. Dègè gánì mi lọ́ọ̀kan ó ti mọ̀ yí pé àwọn eléyìí wọ́n fresh tán nu ayé ni. Ọgbọ́n Yorùbá, erí burúkú lọ lẹ́gi mọ́ ẹ̀yin lẹ́ lè lálá ẹ lè la ẹ ní èélá alápàdé ń bẹ lára yín. Eléri burúkú aṣọ lẹ fi bò ó. Ẹ wá dọ̀ mí kẹ́ wá ra àgbo, àgbo tọ́da ń bẹ tí ń kì fún yín tí gbogbo èélá alápàdé tẹ níhun tí gbogbo ọ lọ sọgbọ́. Tíyàn bá dẹ̀ ń sọ̀rọ̀ tí bá ń fọ́tọ́, ó ti mọ rí báyìí láti fi kámẹ́rà. Ó rí gbogbo ẹnu mi bó ṣe dá sáká. Ìwọ lọ ń fọ́tọ́, ìwọ lọ ń sọ̀rọ̀ tó rí ọ̀rọ̀ sọ dáadáa. Ìwọ lọ́lọ́run bá ayé ẹ̀jẹ̀ tó gbohùn lẹ́nu ẹ̀.
Ní à máa rùn ni. Oníjọ sí olólọ sí hòtẹ́ẹ̀lì olólọ ń flaunt nǹkan oní ẹ ò ráyè yẹn.
Mi rí.
Oní bá ṣe competition wá ṣe bá competition ṣe o fẹ́ kú.
Ọ máa kú ni, ikú tó tọ́ sí ọ̀hún náà ló kú pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ṣe mọ̀ wá bá competition kan sí rédèrèdè John sí tí ọ̀rá ayé wa. John sí ti ń fi àárọ̀ ọjọ́ ṣe rí burúkú nílùú èbó tó yẹ kó gbájúmọ́sẹ́ tó wá ṣèdíwọ́gun wọ̀gùn tí ń ba ayé aláyé jẹ́ lọ́nláìn. Àwọn ṣe mọ̀ bá ṣe competition dáàpò kẹ́rí burúkú làwọn ráyè competition òsì.
Àbò fẹ́ lówó.
Mo fẹ́ lówó ni o.
Tó o bá fẹ́ bú Joyce, tó o bá fẹ́ bá Joyce ṣe competition, ẹ bẹ̀rẹ̀ láti ibi certificate secondary school àti primary school.
Orí burúkú lọ́lẹ́gí mọ̀. Mi ò kàwé, ìṣẹ̀ṣẹ̀ mọ́ sọ pé mi kàwé ọ̀rọ̀ àyìn ìgbà wájú school kọjá. Àmọ́ bí n ti kàwé yìí, mo ní lárígbẹ̀yìn tẹ wà ń lo èbó tẹ́ ń ferí burúkú sayọ̀yọ̀ lọ. Bí n ti kàwé tí nǹkan kankan yìí, mo ní lárí. Ọlọ́run dẹ̀ kẹ́mi, Ọlọ́run gbà fún mi nínú ayé jù yín lọ, torí mi ò bá yéèyàn jẹ́. Mo sì ní ìfọ̀kànbalẹ̀ jọ yín tẹ́lẹ̀ wà ń lo èbó tẹ́ ń ba ayé jẹ́ lọ. Bẹ́ẹ̀ tí wà ń lo èbó tẹ́lẹ̀ ká bírígédì àárí lápá àárí lára yín, àárí parẹ̀ rárá rárá lára yín. Erí burúkú lẹ̀ ń ṣe tọmọtọmọ yín. Bẹ́ẹ̀ ni mo sọ pé mi ò kàwé. Bí n ṣiṣẹ́ kàwé, wọn sọ pé kẹ́mi ọmọ báyé jẹ́. Jọ sí àtìwọ́ ẹlẹ́kẹ́rì gidi tó kàwé yìí, kí ni fẹ́rífìtì yín nú ayé tẹ̀ ń ba ayé yẹn jẹ́?
Gbélé ayé ṣe oníjọ́sí elébi ta lè lébi inú wa àti.
John sí lélẹ́bi, John sí lélẹ́bi, torí èmi ò tọrọ jẹ, èmi ò sì wá star.
Johnson lélẹ́bi, ẹ̀yin èèyàn mi, ta lélẹ́bi inú èmi àti Johnson? Èmi ò wá sàkí, ẹ̀yìn sì wá dolé sàn kí ó ti yọ báwọn. Ẹ̀kọ́ kan lèmi máa ń jáde, mi jáde jojoojúmọ́, àmọ́ tẹ́ ẹ bá wá fún mi, èmi náà sọ àmì di speaker tí mo jáde jojoojúmọ́. Erí burúkú lọ lẹ́gi mọ́ Johnson lélẹ́bi lebi ń pa tẹ́bi ọ̀bá pa ni kò ní gbọ́kọlọ́kọ àtayáláyà wá kọ́ wá mọ́ analyse aṣọ tí wọ́n wọ̀ àtowó tí wọ́n ná pa sí, torí pé rí burúkú lọ lẹ́gi mọ́ wà àti Johnson.
Tó wọ̀ wo bó ṣe rí.
Bó mo ṣe rí.
Ṣe ló kó wíyọ̀ ní wíyọ̀, ó kọ̀ dàbí ó dàbí ó dàbí.
Orí burúkú lọ lẹ́gi mọ́ ọ sórí gbogbo ẹ̀ṣọ́ mi ọ̀kọjá 15, ó sì mọ́ mi láa, ó dúró lára mi torí mi ò bá ayé yẹn jẹ́. Àwọn ìyálàjà yín tí wọ́n ń wọ góòlù, tí wọ́n ń wọ gbogbo nǹkan 10 million, wọn ò dáa tó mi. Mi ì ṣe ní kankan yìí. Tá a bá jọ jáde, wọ́n máa mú mi kí wọ́n tó mọ̀. Wíwọ́ gan o ò lè bá mi jáde kí wọ́n mọ̀ rí mi kí wọ́n tó rí ọ, torọ́ lọ́wọ́ kí ọ nínú ayé. Ìwọ ti bà tèèyàn jẹ́, ẹ̀jẹ̀ yẹn ń bẹ lọ́wọ́ rẹ. Ó ti bà tèèyàn jẹ́ ní òjò dáa fún ọ, ní òjò ta fún ọ, ní òjò dùn fún ọ. Erí burúkú ti lẹ́gi mọ́. Ẹ̀yin eléri burúkú tẹ́ kó sígbà tẹ́ kó sáwo, ẹ̀ dàbí odó ni gini. Ọlọ́run ló ba ayé yín jẹ́ débẹ̀. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ fún yín nígbà tó jẹ́ pé ń ba ayé èèyàn jẹ́ ni. Olórí ibú.
Ẹni tó ń tọrọ bára, wo bó ṣe rí. Tí Jọ́sí bá fẹ́ wá ṣe ṣó, ó máa jáde tán ni.
Wá sọ fọ́gà rẹ̀ Johnson ní ó jáde tán fún mi ní mò ń retí rẹ̀. Èmi náà gẹ́gùn dè yín ni kò ní dáa fún tí ó bá lè jáde wá fún mi. Àti wo àtọmọ ọ̀dọ̀ rẹ̀ tọ́rán, ẹ̀yin méjì mo gbé yín báyìí ẹ̀tọ́ kankan. Màálù àtọmọ ẹ̀ ní tọ́rọ́ ni wọ́n ń sábó, wọn ò bí aláya yín kú.
Wo tó o bá fẹ́ wá bú mi, tó bá dẹ̀ jẹ́ pé o fẹ́ rányàn wá ni, sọ fún mi pé kí n má ṣe makeup wá lọ́jọ́ tí
Kí ló mú ọ tó fi ṣe makeup wá lónìí? Kí ló mú ọ tó fi ṣe makeup? Ó lò sí ojú ìyá ọ̀gá òṣèré olójú ń jọ. Wọ́n ti lo cream, wọ́n ti bóra bóra bóra, gbogbo ara wọn ti bàjẹ́, gbogbo ara ti di rédèrèdè, ara ti sá sá la wọ̀. Kí ló mú ọ tó kọ́kọ́ fi lo makeup wá lónìí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí ló dé tó jáde kọ́ ọmọ lo makeup? O rí pé mi è lo makeup, èmi è lo kankan. Kí ló dé tó wá kó gbẹ́wà rẹ jáde? Eléri burúkú somebody.
Èsì mi ní ṣe makeup wá. Èmi á wá rán ẹ sáwọn tó rán ẹ síta.
Ẹnìkan kan rán mi síta, èmi àti anybody ẹ sọ̀rọ̀. Erí burúkú tẹ̀ ń ṣe online lásọpọ̀ àfẹ́ ẹ jòkó yín jẹ́ mọ́ báyà aláyé jẹ́ mọ́. Èmi ò dẹ̀ lè rẹ́ anybody ṣe, èmi gangan ní ìjáde torí mo gbẹnu mi falágbàfọ̀. Sọ ti yẹ wọn ò gbé ẹnu mi fún alágbàfọ̀. Ìwé eléri burúkú tó wá ìtọ́lọ́wá fún mi lésì yìí, ìwọ náà máa gba nọ́mbà ẹ̀, tó bá tún jáde tún jáde fún ọ. Ẹ̀yin awáyé mọ̀ rẹ̀ níjọ́ ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀ yìí, ẹ̀yin tẹ̀ ń balẹ̀ ayé jẹ́, ẹ̀yin ìkà òdóró.
Kan ò gbádùn, mo sọ lórí. Màá rán ẹ sí àwọn.
Èmi ọ̀ràn ni sáwọn tó bí ọ ni. Tó o bá lọ ya wèrè, ọ̀ya wèrè tó mọ̀lú, èmi ó sì jẹ́ ọmọ pé ńgbà mọ́ínmọ́ín ló sọ wòlà ká wá. Mò ń sọ fún yín látijọ́ yìí, mo ní kò sẹ́ni tí ọ̀tá lẹ́nu, kò sẹ́ni tí ọmọ ọ̀rọ̀ sọ. Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ nìkan lè mọ ayé yẹn bàjẹ́. Sórí tó o bá jáde fún mi, àwọn tó bí ọ ni màá rán ni sí. Àwọn ìyá rẹ tí wọ́n bí ọ, tí wọ́n rántí wọ́n pa ń kékeré, àwọn níran ni sí. Àwọn tí wọ́n ní kó wá kọ́ ọmọ wá support àwọn tí ń ba ayé jẹ́, àwọn níran ni sí pé kí ló dé tí wọ́n fi tọ́lọ̀ fi gbàgbé rẹ àtàwọn tó bí ọnú ayé. Ẹ̀yin eléri burúkú, ìkà ìkẹ̀dá.
Tó rán ẹ síta. Àwọn tó rán ẹ síta yẹn dẹ̀ ní àjọ máa gbé ojú wa wá ṣe ṣóò ní. Kò sẹ́ni tó máa lo makeup. Ẹni tó máa lo makeup lọ́jọ́ yẹn kó á pa. Olòṣì ni ẹ́.
Olòṣì làwọn tó bí ọ, kò ní dáa fáwọn tó bí ọ. Olòṣì, olùgbẹ́, olùyà làwọn tó bí ọ.
Gbogbo ẹjọ́ tó bọ́tà wá tó ìbáyìí, ó lè má ju ₦10,000 àbí 20,000.
Tó bá yẹ pé mo gbowó kí n tó jáde wá ṣe só, gbogbo tí mo bá tọrọ lé ayé mi kọ́ lọ́mọ jẹ́ rí. Tí n bá gbowó kí n tó ṣe só, gbogbo tí n bá wá kọ́ lọ́ọ́ kó ṣe fún mi. Àní mo sọ fún ọ pé mi yàtọ̀ sẹ́yìn abaniláyé jẹ́ tẹ̀ ń ṣe nítorí owó. Só ti rí pé fún ààrẹ náà ló ń tún náà sí ara rẹ̀. Mo sọ pé torí owó làwọn people yìí fi ń balẹ̀ ayé jẹ́, torí owó lòun náà fi jáde bó ṣe wà yìí. Èló ni Johnson fún ọ tó fi wá gbérí burúkú wá tàbá yìí? Èló ló fún ọ? Àǹtí ọ̀dẹ̀, àǹtí òsì àti tó wà nílùú èbó tí ọ̀tá fún tí ó dùn fún. Inú mi dùn púpọ̀ kó gbójú jáde, kò ní dáa fún ọ, torí mi ò fẹ́rẹ́ ni tí ọba mi jà níbà yóò dáa tó mi.
Péjọ sínú ilé.
Elébi ni o.
Gbogbo jáǹtì tí rọ ìjàkárìwọ̀ tó kó jọ tó lóun tà gbó. Àwọn àgbo HIV tó ń tà.
Torí ẹ̀ ní fi ń tà á, torí rẹ̀ ní fi ń tà gbé HIV tó mọ̀ mọ̀ pé ó ti lé HIV kọ contact mi kọ́ wá ra àgbo. Torí rẹ̀ gangan ní fi ń ta àgbo yẹn. HIV tó ní, ọ̀dọ̀ mi ló ti lè rí solution, kò sẹ́ni tó lè bọ̀ wò ó. HIV yẹn tètè àti infection àti gonorrhea àtàtọ́lọ́kọ́kọ́ gbogbo ẹ̀, torí rẹ̀ ní fi ń ta. Wá contact mi kọ́ wá ra àgbo o. Mọ́ jẹ́ ń gbọ́ pọ̀ lọ lè ra oògùn èbó o. Oògùn èbó lè ṣe, àgbo mi ló lè ṣe fún ọmọ bọ̀.
Àgbo tó ẹgbẹ́ tó bá ti mu àgbo ẹ, ó máa ní HIV ni.
Ẹ wà hàn.
Àwọn gbogbo agolo tó kó jọ yẹn tó sọ pé òun tajà.
Olóṣì, olórí burúkú ọwọ́ ara ẹ̀. Bàtà Joyce ṣú àbàgì ẹ̀ á ra gbogbo nǹkan tó bá.
Olórí ibú ni ọ́, ó lè ṣe ọmọ bàbá àbànújẹ́. Sórí àgbo tí mo kó jọ òun yóò bọ ẹbí rẹ, yóò bọ tìrandíran rẹ. Tó o bá ń ṣiṣẹ́ àgbo òun tọ́lọ̀ ń kí ọ ń bẹ́ẹ̀, o ò ní mọ wá tàwa ba ayé èèyàn jẹ́, o ò ní mọ sọ̀pọ́tì àwọn tí ń bani láyé jẹ́, tí ń bani láyọ̀ jẹ́. Tó o bá ń ṣiṣẹ́ àgbo yẹn, ọ mọ̀ wípé rere ni Olúwa. Tí iṣẹ́ apá rẹ bá ti tú ọ jẹ, ò ní wá ba ayé aláyé jẹ́. Iṣẹ́ apá títí ò tú ọ jẹ ni o ti tàjò gbé sájò. Olórí ibú, slippers àti ṣúù sọjọ́n sí yọ́rẹ̀ mi, kí ló dé nígbà ọmọ pé o lè rà mí? Kí ló dé tí òjò kò jẹjẹ wọn lówó lówó è pariwo? Alájà tí ń wá fún níjọ́ làlájà ti rí yìí sì ti ń wá tipẹ́, àfìgbà tí wọ́n fún ní simaisi ló tó farabalẹ̀. Òní dáa fún yín, ẹ mọ́ wá, ẹ̀yin olòṣì.
Store ẹyọ kan tó designer jáde.
Èmi ò ní.
Another challenge fún wa àti Joyce kí n bá lè mọ̀ pé o ga nínú ayé.
Èmi ọ̀gá ọlọ́wọ́n ẹsẹ̀ gbé mi ga ni.
Warrior ni ẹ́, ẹ ga níbẹ̀.
Warrior ni mí tọkàntọkàn tí alájà rẹ̀ ò lè lé mi kú òun bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, warrior ni mí, no be today. Sọ ti yẹ mi ò sì gánú ayé, ọlọ́run ẹsẹ̀ gbé mi ga ni, torí èmi ṣe celebrity, èmi ò gánú ayé. Sọ ti gbọ́, àmọ́ àwò ní mọ́ lajú lẹ̀kẹ́ mọ́ bá tọmọ ológo jẹ́. Àǹtí ọ̀dẹ̀, sọ̀rọ̀ sókè wèrè.
Ẹ ga nínú ayé dáadáa. Ìwọ àti Joyce, ẹ̀ wá síta, ẹ̀ wá ṣe show fún 30 days ní ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́.
Ṣé ti rí pé àwọn people yìí ọ̀ráyé wá? Ṣé rí pé wọn ọ̀ráyé wá? Ṣé rí pé tí ń ṣe wọn kò tí farahàn wọn? Eré burúkú lọ lẹ́gi mọ́ àǹtí ọ̀dẹ̀. Wọ̀rọ̀ òsì tí ń jáde lẹ́nu rẹ̀. Ṣé bọ́ ọlọ́ọ̀ kàwé? Èmi ọ̀kàwé wáyé tí mo fi lọ́pọlọ jù ọ lọ. Ìwọ tó ọlọ́ọ̀ kàwé oníkẹ́mi ọwọ́ ta 30 days kí mọ́ ṣe só lójoojúmọ́ lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta. Ó rí pé rí burúkú ti lẹ́gi mọ́ bí egun ti ń wúlé. Ó rí pé ó ti ṣòfò nú ayé. Èmi Àkànkẹ́ Àgbẹ̀ ọmọ Olúgbèmí ti ń ráyè òṣì. Níbo mo ti wá? Bó mo ti rọ́ọ̀jú à ń sòsì kiri o. Ìbò mo ti rọ́ọ̀jú à ń sòsì kiri. Èmi tí mo fẹ́ lé alára kọ́, èmi tí mo fẹ́ lé alára kọ́ o. Ìbò mo ti rọ́ọ̀jú à ń sòsì kiri. Ẹ̀yin olórí burúkú àsòsì mọ́mọ́, ẹ̀yin tẹ́ ń sòsì inú ayé, ẹ̀yin tẹ́rí burúkú ti lẹ́gi mọ́ yín, ẹ̀yin tẹ́ mọ́ tọ́kàn nú ayé. Tí wọ́n bá mọ tọ́kàn ní àti ọ̀dẹ̀ tó lóhùn kàwé ṣe ìwé tó kà, ibẹ̀ ni wọ́n ti kọ́ nínú dictionary rẹ̀, wọ́n ti kọ́ pé kọ́mọ wá tàwa já. Nínú dictionary ni wọ́n ti kọ́ pé kọ́mọ wá ṣe rí burúkú ta. Ibẹ̀ ni wọ́n ti kọ́ yí pé kọ́mọ my business rẹ̀. Eré burúkú ti lẹ́gi mọ́ àwọn tó bí ọmọ òpó ya wèrè.
Ẹ gbọ́dọ̀ wọ the same aṣọ.
Ah.
Aṣọ tó bá ti wọ̀ ní on the one. Aṣọ mẹ́ta lẹ máa wọ̀ ní on the one.
Ẹ̀gbọ́n kan báyìí.
Ẹ gbọ́dọ̀ wọ̀ ní two.
Ah.
Ẹ gbọ́dọ̀ tún wọ̀ ní three.
Ah.
Ẹ gbọ́dọ̀ wọ̀ four títí tóṣù yẹn á fi parí.
Táàdìjà aláìsí lèmi kì í gbọ́.
Títí oṣù yẹn á fi parí.
Ah, ó máa yọ gbádùn o, gẹ́ yọ gbádùn o. Eré burúkú ti lẹ́gi mọ́ gẹ́ yìí o. Èmi lóníkẹ́mi ọmọ wa bá jọ ṣíṣe so àbí kẹ́ wá fún mi báyìí, kẹ́mi náà fún yín jẹ, kò ní dáa fún ọ. Èmi bó mo ti ráyè òsì èyí tó sọ kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ lọ́dọ̀ ọgbà àwọn ọ̀gá rẹ̀, àwọn tíṣà rẹ̀ tí wọ́n kọ́ ọ kò lè wo di salary bọ́yọ́ wà bẹ́ẹ̀ kí ọmọ ṣe rí burúkú nú ayé. Èmi ọ̀ráyè rí burúkú pẹ̀lú yín. Èmi ọ̀ráyè ìwọ àtijọ́ sítẹ̀ wáyé tẹ̀ ṣe rere nìkan náà lẹ́mọ̀ ṣe léyìí hùn. Èmi ọ̀ráyè rí burúkú mọ́ wá ṣe so, mọ́ wá ṣe so. Èmi ọ̀ráyè. Ìwọ ni kọ́ mọ̀ lè ṣe léyìí, mo bùn ọ, mo ṣíwọ́ fún ọ kọ́ mọ̀ ṣe lọ. Ìwọ ni kọ́ mọ̀ sò sínú ayé, àwọ̀ ráyè rí bú.
Ìwọ àti Joyce, ẹ tún máa mú èèyàn márùn-ún lórí péèjì yín. Wàá mú èèyàn márùn-ún nínú péèjì Joyce. Lára àwọn fans Joyce. Joyce á mú èèyàn márùn-ún nínú àwọn fans ẹ. Ẹ máa bá mi fún wọn ní hundred hundred thousand kan fi bẹ̀rẹ̀ business.
Ẹ̀rẹ́ lérí burúkú ẹ̀dá àlébi ń pa yín, wọ́n dọ́gbọ́n tọrọ bára. Sọ yẹ kọ́ mọ́ tọrọ owó lọ́wọ́ ọrú èmi torí pé ọ̀ráyé wá? Sọ yẹ kọ́ mọ́ tọrọ owó lọ́wọ́ mi? Ẹ́ ọba ti sọ mọ́ sọ pé bí ń pọ̀ ebi ni wàláì, bébí bá ti pọ̀ jù nínú ayé ẹ̀dá àgbá kò ní àṣẹ́bí ń pọ̀. 100,000 ọ̀yá, fún mi l'account number rẹ láàárọ̀ yìí, láàárọ̀ yìí náà ní send ẹ̀. Sọ fún mi, send account number rẹ sí mi. Àǹtí ọ̀dẹ̀ tó kàwé tí wí ọ̀ manifest inú ayé ẹ̀, fún mi l'account number rẹ kí send ẹ̀ sí ẹ.
Ìyẹn tún kọ́. Ìwọ àti Joyce. Ìwọ tó sọ pé Joyce elébi.
Elébi ni yín.
Mo mọ̀ pé àní wọ́n á mú aṣọ ìpàdé ẹ̀ létí kó mọ̀ sẹ́ kàrà. Ìwọ àti Joyce. Another challenge fún yín ni wípé ọmọ, another challenge fún wa àti Joyce tún ni wípé Joyce blog, another challenge fún wa àti Joyce blog tún ni wípé wàá mú èèyàn mẹ́ta nínú àwọn fans Joyce blog.
Yóò.
Joyce blog á mú àwọn mẹ́ta nínú àwọn fans yẹn.
Tí wọ́n máa fún wọn, tí wọ́n máa sanwó ọmọ wọn.
Ẹ̀wọ̀ ẹni tó fẹ́ bú mi. Ẹ̀wọ̀ ẹni tó fẹ́ bú mi. Imagine bí àṣà Yàyà Gàmbàrí. Ẹ̀wọ̀ ẹni tó fẹ́ bú mi bí ṣe ń kí lòlò. Kí ló dé tọ̀ dáńtọ́ kó tó wá tàwa bú mi? Ọmọ oko leléyìí, ọmọ oko tó gbó kírákírá. Kí ló dé tọ̀ dáńtọ́? Wáyé tó ń kí lòlò? Ó tún wá mí lókè lókè bí igi tútù. Kí ló ṣe ọ́? Ọ̀rán tí lòògùn pípì rẹ ní. Gbogbo disease tí ń bẹ lára rẹ yìí ti pọ̀ ju. Ó tóbi tóbi ní tìwọ́ bò tí ń mí bí igi tútù. Kí ló ṣe ọ́? Mo ní ọwọ́ àgbẹ̀ lọ́wọ́ mi, ó ṣe bí ń ṣàwàdà ni. Gbogbo ìfẹ́, gbogbo gonorrhea tó ní àti HIV, oògùn rẹ̀ ń bẹ lọ́dọ̀ mi, mi ni mo lè bọ́ wò ó. Mọ́ bọ̀ contact mi kí n bọ́ flush ẹ̀ dànù. Olórí burúkú aláìsàn la.
Tí wọ́n máa sanwó school àwọn ọmọ wọn. Ìwọ ń pe Joyce ní olóòórùn.
Olóòórùn ni o.
Bó ṣe rí náà.
Bó ni mo ṣe rí?
Orí fàkì àbí ẹrù olè yẹn.
Bẹ́ẹ̀ ni, ọ̀parọ́ èmi rí fáàkì àtòtọ́ Ọlọ́run ló dá mi. Èmi tí mo sanra, tí mo ga, tí mo ṣígbọnlẹ̀, tí mo ní body tó dáa, tí mo ní skin tó fine. Òórí bí mo ṣe rí, òrí mo ń sí òkó mi jẹ, òkó mi jẹ iyọ̀ ayé, òkó mi jẹ òwú ojú mi ni. Olóṣì olèṣó ti jẹ lọ sí ìmẹ̀mí. Mo ní kọ́kọ́ mọ́lẹ̀ wa ó nonsense boomer.
Èrè ti kó bàtà ẹ lọ́jọ́
Wọ́n ní mùsù ló dúnjọ súnà tiẹ̀, ó ní wíwí mùsù ló dúnjọ súnà ẹ̀ làwọn tó bí òfin jèrè rẹ ló fi wálé ayé, ló fi balẹ̀ ayé jẹ́. Eléri burúkú ẹ̀dá, ọmọ tí mùsù ti dúnjọ súnà ẹ̀.
Ṣé fẹ́ kú ni àbò fẹ́ lówó?
Owó lèmi fẹ́ ní ikú lọ́tọ́ sí wọ́, owó ni mo fẹ́ ní ikú lọ́tọ́ sí ọ. Kọ́ ọmọ gbọ̀nà òun lọ kí wọ́n dín àkàrà fún ọ níjọ́ 8. Ìwọ ló máa kú, wàá gbá kú mi kú ni láṣẹ Èdùmàrè.
Mr. Búsáyẹ̀rí iṣẹ́ ń wá ìmí ni.
Wọ́n wà ní.
Níbo ló ti lẹ́mìí ẹ̀?
Lẹ́mìí ta ni?
Joyce ò bú ẹ.
Ò lè bú mi.
Joyce ò bá ẹ wí. Joyce ó ṣe show fẹ́ni tó ṣe show fún. Ọ̀gá ẹ̀ tí Joyce ṣe show fún tó wà lẹ́kọ̀ọ́.
Òní dáa fún ọ, ìwọ àǹtí ọ̀dẹ̀ tó wáyé tó ṣe rere yìí, ìwọ àǹtí abaniláyé jẹ́ abaniláyò jẹ́. Ìwọ náà wo ohun tó wí, wo bó ṣe ń sọ̀rọ̀ tó dẹ̀ ń hùn sí mi nínú kámẹ́rà ń bí báyìí. Àǹtí, eré yín ti burú máa, ó ti rẹ̀ yín jù, eré burúkú ti lẹ́gi mọ́ yín. Ṣé bẹ́yìn lẹ̀ kàwé wá ìtẹ́mi ti kàwé tó wá lọ́pọlọ jù ọ lọ. Oníjọ sí òbú mi sọ sí ṣe sóòfù ẹni tó ṣe sóòfù, ẹni tí Johnson ṣe sóòfù náà wá dá tiẹ̀ padà, ó wá dùn mẹ́mi. Mo wá jáde wá, mo wá fi Johnson ṣe yẹ̀yẹ́. Ṣé mo bú Johnson? Ṣé bẹ́ẹ̀ mi wá fi ṣe yẹ̀yẹ́ ni pé jọ́ títí ṣe rí burúkú yìí láti bí ọdún 4, wọ́n wá dá a padà fún Johnson, ọ̀kan wá jù kan lọ. Kí ló dé tára ń ta yín? Àǹtí ọ̀dẹ̀ ọ̀lọ́pọlọ kan kàwé ni.
Ọ̀gá ẹ̀ náà máa ń gbẹnu sọ̀rọ̀ lọ́rọ̀.
Irọ́ lọ pa. Múbi tálájà ti gbẹnu sọ̀rọ̀ lọ́rọ̀ wá, mú bẹ́ẹ̀ wá post ẹ̀ lórí péjì ẹ̀ka wá wò. Olórí burúkú ni ẹni tí ọba wá fún wúmà yẹn, wúmà yẹn wá fún níbi tó ti wá fún ẹni ẹlẹ́ni. Mú bẹ́ẹ̀ wá kárí. Irọ́ lọ pa. Ẹ̀yin láyé yín bàjẹ́ tó ta fún yín láyé, tó ta fún yín láyé kìámọ́. Ẹ̀yin ní tẹ́ ẹ̀ bá ti gbẹnu sọ̀rọ̀ lọ́rọ̀, tara yín ìbalẹ̀. Ẹ̀yin ní tẹ́ ẹ̀ bá ti blog yẹn, ẹ̀ lè jẹun. Ẹ̀yin lè bí pa, ẹ̀yin arébi pa, ẹ̀yin awáyé mọ̀ sèrè ọjọ́ wèrèwèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀.
Ọ̀rọ̀ tí ò kan ọ̀gá ẹ̀ náà.
Irọ́ lọ pa.
Ọ̀gá ẹ̀.
Mèkéríyàsíà.
I was on social media when your boss say welcome me to social to the fracas.
Ele Sọ́tọ̀ bó lè rí wí sọ́tọ̀ bó lọ sí ẹlẹ́ẹ̀kọ́ àbọ̀, ẹ̀kọ́ àbọ̀ ni wèrè kà ń lè wí.
Báwo ló ti sọ yìí?
Ìwọ ọba lọ skul tó mú yẹ́sì ẹ̀sì ọmọ ọmọ ṣeré burúkú bó ti ń ṣe yìí kò tó rí wí. Ó ní welcome general, welcome. Àníjọ́ mi tó bá fẹ́ jáde kó sọ̀rọ̀, kó lọ straight. Ọmọ oko lọ ń bá sọ̀rọ̀ sórí pé mi kí ló lò látẹ̀kan wẹlé rí burúkú rẹ tó lọ kàwé, òun kí ló lò, òun mi bí igi tútù. Kí ló dé? Ara rẹ ọ̀yá ni sòsùn mọ́júmọ́ ni àbẹ́rí burúkú lẹ́gí máwọn tó bí ọ ni ọmọ òsì.
Ó ní welcome me to fracas.
Nígbà tẹ́ fẹ́ ba ayé ẹ̀ jẹ́.
Ayé ọ̀gá ẹ̀ ti di speaker.
Olórí ibú, torí irú yín náà ló fi jáde nígbà tẹ́ fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Ìgbà tẹ́ fẹ́ ba ayé ẹ̀ jẹ́ wá ní rárá, kò sáyé, òun ò ní gbà fún yín kẹ́ ba ayé òun jẹ́. Kàkà kẹ́ ba ayé òun jẹ́, òun ò fi yín ṣe slippers tó òun fi ṣògo ni, òun ò fi yín ṣe bàtà tẹ̀mọ́lẹ̀ ní tóun fi dókè ọ̀la, òun máa lògo yín mọ́go rẹ̀ ni. Torí pé kí ni eré yín gbàbọ̀dẹ̀ ni lẹ́ẹ̀fín wá fẹ́ni ẹlẹ́ni eléri burúkú.
Àtìgbà yẹn lọ̀gá ẹ̀ ti ń ṣe show. Àtìgbà yẹn lọ̀gá ẹ̀ ti rí i pé ah, níbí báyìí o, wọ́n ṣe kínní yòókù díẹ̀ káàtó, òun á gbẹ́nu sí. So tẹ́lẹ̀ kan bá wá gbẹ́nu sọ̀rọ̀ ọ̀gá ẹ̀, kò wá yẹ kí ìwọ elephant yìí kò bọ́ síta kó wá máa.
Elephant tó sẹ́sí, elephant tó mú yes, elephant tó dùn lójú, tó dùn lára.
Yàtọ̀ sí wọ́tọ̀ wà ń lo èbó tó ti tàjò gbé sájò, ìwọ tí ọ̀dà fúnnú ayé ìwé lérí burúkú mú bí tálájà ti soso fún anybody wá. Nígbà tẹ́ ẹ fẹ́ bá ayé jẹ́ tọ́dákẹ́ tọ́dákẹ́, ẹni ẹlẹ́ni kọ́ mọ̀ bá kú sínú ilé, ó sì jáde síta, ó wá fèsì yín padà. Ọlọ́run ló ba tẹ̀yìn blackmailer jẹ́, Ọlọ́run ló tẹ̀yìn sínú òkun pupa, ó tẹ̀yìn rì ní ẹlulẹ̀ ṣubú láyé ṣubú lọ́rùn ẹ̀ ní gbérí mọ́ tí mọ̀dí èèfọn fèrè eléri burúkú. Obìnrin òṣì, obìnrin játijàti, abaniláyé jẹ́, abaniláyọ̀ jẹ́.
Wọ́n máa bú Joyce.
Ló sì bú nù kọ́ wá kú, wá kú fún Johnson.
Ọ̀rọ̀ mẹ́ta ló jẹ́ kí n wá.
Kí ni ẹlẹ́kẹta?
Èkíní, ìwọ kíní yìí ló lọ bá Amẹ̀bọ lọ ẹ̀ Amẹ̀bọ gist nínú inbox ẹ̀ tó lọ bẹ̀ ní last year pé ó jọ.
Iná lérí burúkú fi bá yín, ìtẹ́pẹ̀ fi ń jà yín nìyẹn. Sọ ti yé irọ́ tẹ̀ máa ń pamọ́ yàn tí èpè fi mú yín, tí àdàbí fi ń ṣiṣẹ́ lórí yín nù. Tó bá jẹ́ pé èmi Alájà Bùkọ́lá Àkànkí Àdè mo bá lọ lè bá Amẹ̀bọ ní last year, Ọlọ́run o, mi tí jẹun ọkọ mi tí jẹun àdá, gbogbo oore tí ń tọrọ lọ́wọ́ rẹ má jẹ́ kí n rí, má ṣe fún mi, má ṣe oore fún mi. Gbogbo tí n bá bẹ̀wò Ọlọ́run fún mọ́jọ sẹ̀. Àmọ́ tó bá yẹ pé èmi Alájà Bùkọ́lá Àkànkí Àdè mi ì bá lọ ọ̀dọ̀ Amẹ̀bọ ní last year kí n lọ inbox yẹ, Ọlọ́run, gbogbo oore tó ń ṣe fún mi, dákọ̀ Ọlọ́run má dáwọ́ rẹ̀ dúró. Mo rí oore rẹ nínú ayé mi, Ọlọ́run má dáwọ́ oore náà dúró. Dákun Ọlọ́run, tó mọ̀ mọ́ sóore fún mi tọmọtọmọ, sóore fún mi láyé, sóore fún mi lálìkíámọ́. Àmọ́ tí bá ti lọ́dọ̀ ọjọ́ tí bá ti lọ́dọ̀ Amẹ̀bọ, gbogbo tí mo sọ nǹkan ṣẹ mọ́ mi la. Àmọ́ tí ì bá wá lọ́dọ̀ Amẹ̀bọ, ìwé lérí burúkú tó ń sọ̀rọ̀ yìí torí pé ò rí ọ sọ, Ọlọ́run ò ní jọ́ dáa fún ọ. Kò sí tó béèrè lọ́dọ̀ Ọlọ́run mọ́ látòní lọ tọ́lọ́run gbàdúrà rẹ̀ torí pé ọ parọ́ mọ́ mi. Gbogbo ohun tó o bá béèrè lọ́dọ̀ Ọlọ́run kò ní gbàdúrà rẹ̀, kò ní gbàdúrà rẹ̀ lérí iṣẹ́, lérí ara rẹ̀, lérí jíjẹ, lérí mímu, lérí ìgbésí ayé rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ti dojúrú pẹ̀lú rọ́tọ̀ pamọ́ mi o. Eléri burúkú, kí ló dé támẹ̀bò gbé jáde? Kí ló dé támẹ̀bò fi gbé jáde? Àti wá támẹ̀bò àtijọ́ sí tọ́lọ́hùn níjọ́ dáa fún gbogbo yín papọ̀. Láti jẹ tàbí jò ló ti ní mo wá báwọn. Kí ló dé tí ò gbé jáde? Òfò ló ṣe.
Ẹ ọkọ ẹ ò gbọ́dọ̀ gbọ́ pé ó wà ó associate pẹ̀lú Lizzy.
Ẹ kó gbé jáde.
Amẹ̀bọ pé kó má drag ẹ.
Kó gbé jáde.
Amẹ̀bọ kó fi ẹ́ lẹ̀, kó drag ẹ. Ìwọ náà ló ṣe wá wálé ní tó ní ọ̀gá ẹ o, òun ni pé ó ti fún ẹnìkan ní Lizzy Manson, ẹni tí wọ́n dì náà.
Kò ní dáa fún ọ. Amẹ̀bọ wá sí ọ̀dọ̀ mi, ó blog mi ní 2022 nígbà tí mò ń jáde dáadáa, tí mò ń ṣe so. Ọwá mo ti gbé jáde náà. Olórí burúkú, ẹ̀yin olòṣì aṣòṣì mọ́mọ́ tẹ́ ti gbé sílùú èbó, ẹ̀yin tọ́lọ́wọ̀n ọ̀kẹ́ nínú ayé. Bí mo ṣe wà tí ìkàwé yẹsẹ̀ bí mi ní evidence gbé jáde, mo ti gbé jáde. Sọ fún ọ̀gá rẹ̀ Amẹ̀bọ kó gbé tiẹ̀ náà jáde. Ọlọ́run níjọ́ dáa fún gbogbo yín papọ̀. Ó blog mi, mo wá screenshot ẹ̀, mo wá gbé e fún un. Mo ní kí ló dé tó fi blog mi, èmi tí mo fine wáì tó fi blog mi? Ló wá ń kọ gbogbo èbó, gbogbo èbó òun mo ti dá fáwọn ọ̀gá wa. Mo ti níjọ́ náà gangan ni mo send ẹ̀ sí Slay Mama. Tí n bá ń parọ́ mọ́ Slay Mama, kí wọ́n tún update, kí wọ́n ní yàrá gbòòrò lẹ pa níjọ́ náà gangan, torí gbogbo àwọn tájọ tí wọ́n ń bẹ nísìnyìí, mo ò sí lọ́dọ̀ wa ń gbà náà, mo ò sí lọ́dọ̀ wa ń gbà náà. Àwọn tó wà lọ́dọ̀ wa nígbà náà, mo send message Amẹ̀bọ̀ sí wọn. Èmi ti pẹ́ ní lọ́dọ̀ yín, ẹ̀yin eléri burúkú tẹ́lẹ̀ ń ba ayé jẹ́ yìí. Mo dẹ̀ ti ń wò yín dáadáa, mo mọ bẹ́ẹ̀ ṣe ń rò só ti yé. Mo dẹ̀ tún ní evidence yẹn lọ́wọ́, mo ti gbé jáde. Òní dáa fún ọ, sọ fọ́ gàrí Amẹ̀bọ̀ kó gbé tiẹ̀ náà jáde.
Tó bá jẹ́ pé mi lọ̀gá ẹ̀ yẹn, mi ò ní kà ẹ́ pé mo ti máa wò pé elébi ni ẹ́, ebi.
Àwọn kan bẹ́ẹ̀nu yín tí wọ́n ti ṣe jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n ní kálájọ́ ọmọ rí mi. Àmọ́ woman yẹn jẹ́ni tó mọ̀ọ́re, ó jẹ́ni tó mọ calculate. Alájà ní sí ọmọ àjọrin mi torí owó ṣe mi ìbéèrè náírà kan lọ́wọ́ wọn rí. Àmọ́ wọ́n ṣe àdúrà fún mi, ọmọ mi. Ìgbà tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ ogun eléri burúkú yọ̀tọ̀ níbi tí mo wà tẹ́lẹ̀. Year before last year làlájà gbàdúrà fún mi, àdúrà dẹ̀ mọ́ mi, torí pé mi ìfinú méjì ṣe, inú kan àtọkàn kan ni mo fi ń tẹ̀lé Alájà Lizzy ọmọ Anjorin. Ọlọ́run sì rà níyàn mi pé gbogbo ìgbà náà gan tí ìbá ń ṣe sóòbá ìtomi ojú tomi ojú ni nínú ilé mi, màá máa sunkún ní bí gbàtàwé pé mo mọ̀ alájà rí, torí dìímọ̀ tẹ́ ẹ fi hàn àtàkì wúmà yẹn, ó ní ilé ayé mi la, ó dẹ̀ ń dààmú mi gan. Mi mọ ibi tí mo ti mọ wúmà yẹn rí, àmọ́ àánú wọn máa ń ṣe mí gan pé báwo ni ó ṣe mọ dààmú èèyàn báyìí. Ẹ fi wúmà yìí lọ́rùn kalẹ̀. Àmì ẹ̀bọ gan, gbogbo first note tí mo ṣe sí, mo fi ń bẹ̀ ni, mo ti gbé jáde, mo fi ń bẹ̀ ni pé ẹ fi wọ́n lẹ̀, ẹ dákun, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ẹ̀bẹ̀ ni kó mú ibi tí mo ti sọ̀rọ̀ alájà láì dá wa. Ọlọ́run níjọ́ dáa fún ọ.
Òun wá attention ni, ó dẹ̀ ń wá owó.
Èmi Eré ẹ ló burú, àtẹ̀sán kan àtẹ̀sánsan ni wèrè wèrè lèmi wá tẹ̀sán mi ti kàwé ní wá tẹ̀sán.
Ebi ń pa ẹ́.
Ẹ̀yin lẹ́ ń wá tẹ̀sán, ẹ̀yin lẹ́ ń wówó kì í. Àwọn ò wá owó sọtíyé ìtọ́lọ̀ ń ṣe fún wa ó tó wa. Àwọn ò wá ago aláago ṣiṣẹ́. Èmi bó ti rí mi yìí, mo ní yí mọ́ ní tí mo bá ní mo dúpẹ́, tí n bá ní mo dúpẹ́ fọlọ́run. Sọ́gbọ́n àbọ̀bọ̀ Yorùbá, èmi ò wá àtẹ́sán yìí wá fame. Àmọ́ ìbọn náà sọ fún mi gbà náà, ó ní mò ń wá fame. Tó bá jẹ́ pé mò ń wá fame ní tòótọ́, sẹ́mi ní ti di speaker dáadáa. Ẹ̀kọ́ kan ni mo jáde fàlàjà tí n bá ti pé má ti tún wọn wúmọ̀ ẹ̀ lé mọ̀, màá kàn tún jáde, màá ní ẹ̀bẹ̀ Ọlọ́run. Wáàsí ni mo máa ń ṣe, wáàsí ni mo máa ń ṣe. Olórí burúkú.
Bóyá ibi tó ti ta gbọ́mọlé látà tó fi ń ṣe business, wọ́n ti ń wọ́ díẹ̀, wọ́n ti wá gbé agolo kọ́ ẹ lọ́rùn kó máa jó káàkiri kán lè dáwó fún ẹ.
Èmi.
So wá wò wípé ta ló
Àti wọ àtàwọn ọmọ rẹ àtẹbí rẹ, wọ́n máa gbé yín wá dáwọ́, wọn ò tọrọ owó fún yín. Erí burúkú ọmọ àjẹ́ tiẹ̀. Bó o ti tọrọ rẹ̀ fún mi láàárọ̀ yìí hùn, mo dá a padà fún ọ. Ìwọ ni wọ́n máa dáwó fún, tí wọ́n máa tọrọ owó fún, lágbára Ọlọ́run, lágbára àjọ kan ṣoṣo àwọn tó láyé. Ìwọ ni wọ́n máa dáwó fún. Tó bá yẹ pé inú mi bá mọ́, àníyàn kan ní sì fi ṣe fi torí owó ṣe, Ọlọ́run ọmọ kẹmi ju bó ti kẹmi yìí lọ. Ìwọ tó ní wọ́n máa dáwó fún náà ni wọ́n dáwó fún dọjú alẹ́, kì í ṣèmi Àkànkẹ́.
Lè fowó ṣàánú ẹ nílùú Èkó yẹn pé ah, jẹ́ n tètè ta mọ́ ìyá yìí. Ẹni tó ta mọ́ yìí, ó ti lọ bẹ̀bẹ̀ nínú màá ẹ̀mí máa lọ sínú ìbọ̀sẹ̀ amẹ̀bọ̀, màá ní kàn jọ̀ kán gbé message yẹn fún mi.
Good, good. Nǹkan tí mo respect láti jẹ ta nìyẹn. Good. Sórí nǹkan tó sọ yìí, tó bá wá ṣe kó gbé evidence yẹn jáde, Ọlọ́run ò ní jọ dáa fún ọ. Òfò ló mi ẹ̀kọ́ ṣe, òfò ló máa ṣe. Àmọ́ tó bá ti gbé jáde, ah, inú mi máa dùn o, inú mi ó máa dùn o, inú mi ó máa dùn gan o. Àmọ́ tó bá gbé jáde, òfò iná lómi ẹ̀kọ́ ṣe, òfò ló ṣe. Ọkọ mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńjọ́ náà tí amẹ̀bọ ti fi ń ṣe message pẹ̀lú mi, mo dẹ̀ sọ fún mo ní daddy wa gan bẹ́ẹ̀ bí wọ́n ń bú mi ni sọ ti yé kí wọ́n mọ̀ jà mọ́ pé yìí ní ṣe sóò mọ́ ní tí mo sọ. Gbogbo ẹ̀ ni mo ti gbé jáde. Voice note ni mo ṣe, mi ìmọ̀ ìbò kọ, voice note ni mo ṣe.
Níbi tó ti sọ yìí pé ọkọ ẹ ò gbọdọ̀ rí ẹ mọ́.
Irọ́.
Ọ̀gá ẹ ò.
Bẹ́ẹ̀ ni.
Pé kí àmẹ̀bọ̀ jọ tó ń bẹ̀bẹ̀ tó ń sunkún.
Tí ọba ti wá gbé jáde, gbogbo tí ń dùnnú rẹ ló máa dìbàjẹ́ fún ọ, gbogbo ẹ̀ ló máa dìkorò fún ọ. Ní tó lè mú ọmọ gbé jáde, ọ gba ìpè. Wàláyé, máa bẹ Ọlọ́run sí ọ, máa bẹ àwọn tó nílé ayé tí ọ ọmọ kò sì wí. Tó o bá ti gbé jáde, ó fúrí. Àmọ́ tó gbé jáde, yìnbọn mú kan lẹ ìwé lérí burúkú àǹtí ọ̀dẹ̀ tó kàwé tí ọmọ nífẹ̀ẹ́ sínú ayé ẹ̀.
Olóṣì ọwọ́ ara.
Olóṣì làwọn tó bí ọ.
Wá bọ́ta nísìn. Tó wá sọ wípé orí kìíní, orí kìíní kan, orórí ẹ, orọ́rùn ẹ, pé Joyce Blog o, olóòórùn ni, elébi ni. Ìwọ yìí òun pé Joyce ní elébi, ara ẹ pa akójèjì fáwọn family ẹ.
Ìyálàyà rẹ ló máa rà pa ilẹ̀ wà ń lo èbó tẹ̀ fẹ́rí burúkú dáhùn pa. Ìyálàyà jọ sí oníwìgì tó ti tángú, oníwìgì sọnù, olórí burúkú wọ́n bá ó tiẹ̀ dá tí wọ́n wá tó gbé wájú rẹ ti ń tọrọ bẹ̀ láì má bọ́ lọ́wọ́ tó gbé wá. Jọ sí bó bá lo wíìgì báyìí yóò tángù ni. Ẹ̀yin eléri burúkú táwa ti rí pé bí nípa yín lẹ́ẹ̀fi ṣe sóun jojoojúmọ́ torí donation, torí monetization. Ẹ̀yin eléri burúkú tẹ́bi ń pa yín tẹ̀ yó, ṣé ẹ wàá lo èbó ni ká mọ kíra fún yín? Ẹ̀yin kẹ̀yìn tọ́lọ̀ ti gbàgbé nú ayé, eléri burúkú obìn.
Gbogbo challenge tí mo kà sílẹ̀ yẹn ni wà àti Joyce Blog máa.
Láyé dá padà padà, ìwà àtijọ́ sílẹ̀ jọ ṣe léyìí. Èmi ẹsẹ̀gbẹ́ yín, èmi jù yín lọ, mo jù yín lọ by far by far. Èmi ò ráyè rí burúkú pẹ̀lú yín. Wà àtẹlẹ́jọ́ ọmọ lẹ́jọ́ ọmọ sí competition yẹn, èmi ò ráyè. Ah, I no get time to check time now. Mo ti wá ráyè òsì tèmi àtijọ́ tí ó jọmọ ṣe léyìí hùn. Èmi Àkànkẹ́ tí mo wá bí ó ti dáa fún mi kílé ayé. Ìwọ àtijọ́ sí ní kẹjọ mọ́ sẹ́yìn lẹ́ ráyè òsì, mi ò ráyè rí burúkú.
Yes, ẹ bẹ̀rẹ̀ láti bí certificate yín, ẹjọ́ máa mú síta sórí ìkànnì kájọ wò.
Orí burúkú lọ́lẹ́gi mọ́ ọ̀gbọ́n mi, ọ̀gbọ́n mi pókó mo ti wá, ọmọ oko bẹ̀rẹ̀ jọ̀ǹjọ̀. Ṣé mo sọ fún ọ pé mo kàwé? Ṣé mo sọ fún ọ àlọ́ ọlọ́pọlọ? Tó o bá lọ́pọlọ lónìí, ẹ kó ti fọ gbé orí gbé pé ẹni tó ń bá sọ̀rọ̀ yìí, mi ò kàwé, mi kàwé. Rí burúkú lẹ́gi mọ́ ó lè sì wọ́tọ̀ kàwé tí ò ní ìtumọ̀ nú ayé ẹ̀.
Achievement yín, ẹ kó síta. Wà wá mú èèyàn márùn-ún lára fans Joyce B.
Wèrè wèrè lélẹ́yìí, wèrè wọ̀.
Lára fans àwọn ará Joyce Blog, wà mú èèyàn márùn-ún bẹ̀.
Wèrè wọ̀.
Fans àwọn ará Joyce Blog, wà mú èèyàn márùn-ún bẹ̀. Wà fún wọn ní 100,000. Joyce náà mú èèyàn márùn-ún lọ́dọ̀.
Ẹ wọ́n tún fi style tọrọ owó.
100,000.
Ẹ tún fi style tọrọ owó.
Ní ọ̀dọ̀ Joyce. Wàá rán wàá sanwó school ọmọ wọn.
Ìpìtì yìí náà ni.
Joyce náà mú èèyàn mẹ́ta lára àwọn fans tiẹ̀, á sanwó school ọmọ wọn.
Ìwọ ló nídìí owó. Pin account number rẹ, ìwọ ló nídìí owó, ìwọ ló nídìí owó. 100 tó sì wíwìn yín fún ọ. Pin account number rẹ kí n send ẹ̀ sí ọ. Kódà ìwọ pin account number rẹ, tó o bá ti rà láti kó sọ pé mo kù díẹ̀. Ìwọ ló nídìí owó. Eléri burúkú, ebi ń pọ̀ àǹtí ọ̀dẹ̀ elébi ebi nà.
The third challenge, ìwọ àti Joyce máa ṣe show fún oṣù kan.
Ah.
Ẹ̀ẹ́dẹ̀ máa ẹ gbọ́dọ̀ jáde lẹ́ẹ̀mẹ́ta fún wa.
Èrè sí ọ.
Àárọ̀,
ọ̀sán, alẹ́. Ah.
Ẹ
Àǹtí ẹ̀ gbádùn mà, ọ̀rẹ́ yìí lọ́pọlọ. Ó yẹ kẹ́ ẹ lọ psychiatric hospital kí wọ́n bá yín check ọpọlọ yín. Tó sì ń fọ́ṣàn, èmi ò rò pọ́pọlọ yín ń fọ́ṣàn pẹ̀lú eré burúkú tẹ̀ ń wí yìí. Ọ̀rẹ́ yín, ẹ gbádùn rárá. Ẹ̀yin náà wọ̀rọ̀ tẹ̀ ń sọ nígboro ẹnu ní Nàìjíríà tá a wà yìí, táwa ń ṣe bí ó ti dáa fún wa. Ẹni kémi ọmọ jáde kí n mọ ṣe sóò láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Eré burúkú ti lẹ́gi mọ́. Ẹ gbádùn rárá, ọ̀rẹ́ yín ó lò sí oníwèé òfò. Ìwọ ọba kàwé kọ́ gba wájú school kọ́ ni ọmọ sọ̀rọ̀ òṣì lẹ́nu báyìí. Èmi gan tí mo jẹ́ púrúǹtù tí ń kàwé yìí, ṣé orí mi kí n mọ sọ̀rọ̀ eré burúkú lẹ́nu? Ọ̀rọ̀ òṣì ló ń sọ.
Tẹ bá ti wọ̀ láàárọ̀, ẹ gbọ́dọ̀ wọ̀ lọ́sàn-án, ẹ gbọ́dọ̀ wọ̀ lálẹ́.
Èyà wèrè dé o, wèrè wọ̀.
Yẹn mọ́ títí tí oṣù yẹn á fi parí.
Ah, ó ti ya wèrè, wèrè ni. Ọmọ pé nǹkan too much of everything is a too bad. Ọmọ pé bí nǹkan bá ti pọ̀ jù yẹn máa ń di wèrè ni. Wèrè lọ́jọ́, wàláì wèrè lọ́jọ́. Nígbà mo bá wọṣọ kan láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí mo wá wọ̀ fóṣù kan, ó rí pé ó ti ya wèrè. Wèrè ni ìwọ́n ní ẹ̀lẹ́ wàrà lé yín bò ni sátẹ́gùn wèrè burúkú ti fẹ́ sí ọ̀nà àbíbò yá pọ̀ pósì nílé rẹ, lọ chẹ́ẹ̀kì ọpọlọ rẹ wọ ọ̀gbádùn ọ̀tọ̀ sòmú yes.
Ìwà àtijọ́ sí máa ṣe. Ẹ dẹ̀ fi mọ́tò wọn, mọ́tò tẹ́jọ́ ń gùn, ẹ máa fi hàn wá nínú ayé. Ibi tẹ́jọ́ forí yín lélẹ̀ sí tẹ́.
Orí burúkú lọ́lẹ́gi mọ́. Èmi ò nílé yìí ní mọ́tò, èmi ò nílé, mi ì ní mọ́tò. Ìyún tún kọ́, èmi ò nílé, mi ì sì ní mọ́tò. Sọ́ọ̀sọ́ fẹ́ gbọ́, àmọ́ bá a ṣe ní kankan yìí, àníyájú kalẹ̀ kí wọ́n mọ̀ bá tọmọ ológo jẹ́ ká mọ̀ wò yín. Sọ gbọ́, àwọn ò ní kankan táwà kálítù àbọ́lọ́run dúró ní tálíkọ̀ Ọlọ́run ni wá, tálíkọ̀ Ọlọ́run iná lẹni tó ń bọ́ sọ̀rọ̀ yìí. Àmọ́ àníyájú kalẹ̀ kẹ́ mọ́ bá tọmọ ológo jẹ́ ká mọ̀ wò yín. Sórí ibi tọ́lọ̀ ti kẹ́mi jù ọ lọ, mo sọ fún ọpọlọ kẹ́mi jù ọ lọ. Èmi ò ní kankan, àmọ́ mo ní yímọ́nì, yímọ́nì ó dáa púpọ̀. Bismillah.
Ń sùn sí báyìí, tẹ́ ń sùn sí lórí bẹ́ẹ̀dì yín, yàrá yín, láti sitting room yín dé kitchen yín. Ọ̀bùn pa ṣíọ̀ṣíọ̀. Ẹ̀yẹ́ fún yàn wá afẹ́ rí.
Òní dáa fún ọ, ìwọ tó ọjọ́ mú paṣẹ wo bó ti rí, wọlé rẹ wò bá tó change kámẹ́rà lẹ́ẹ̀kan, wo tí ààrẹ bó ṣe rí, àwọn tí ò ní dùn sáyé ń lówó tí àtò lò yí mọ́ bó ti ló lówó tó sórí pọ́nà ń ba tiẹ̀ jẹ́nu ayé, bó ti ló lówó tó, lọ wọlé àwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn tó ganu ayé, àwọn tó dáa fún ayé, wọlé wọn bó ṣe rí. Ìwọ bó ti ló lówó, èmi ò ní kankan nísinsìnyí bọ́ hágìl sí ìní, àmọ́ wọ́n tó lówó níwò bó ti rí, owó ọ̀ràn lára rẹ, ojú rẹ ló wú kùndùkùndù bí ọṣẹ ìyàwó. Kí ló ṣe ọ́? O ò sùn mọ́júmọ́ ni? So òlògùn pípì rẹ kó tó sùn ni? Eré burúkú ti bá yín fa àǹtí, ẹ gbádùn rárá ọ̀rẹ́ yìí.
Wàhálà kan jókòó, ẹ̀ kàn déédéé dìde, ẹ̀ ló máa tọ́ wàhálà níbi tí wàhálà wà.
Ìwọ ló ń wá wàhálà, ìwọ ló ń wá wàhálà, ìwọ ló ń wá fìtínà. Mo fi jọ ṣíṣe yẹ̀yẹ́, èyí ò ṣe wá kùn, ó ṣe wá kùn, ó ṣe wá ra gbá fún ọ tí ọ̀rà wo sọ ọmọjọ́ tí jọ ṣíṣe ń fèèyàn ṣe yẹ̀yẹ́ bọ̀ ni. Èmi náà wá dìde, mo fi jọ ṣíṣe yẹ̀yẹ́ wá ní mo ṣe sọ̀rọ̀ abẹ́rí burúkú lẹ́gí mọ́. Ìwọ lòsì játijàti yìí, ó lò tí elétè sísàn lẹ́wọ̀ tèmi bó ti dúró re.
Ṣé wọ́n fi ṣe yín ni?
Nonsense.
Ṣé wọ́n fi ṣe yín ni?
Má fi sàwọn tó ní ọ ní eléré ibú.
Mo fún ẹ ní ọdún kan. Mo fún ẹ ní ọdún kan. Àwọn kan wà tó patronize ọ̀gá ẹ̀ jù báyìí lọ. Àwọn yẹn gẹ́gẹ́, àwọn yẹn tún ní voice. Àwọn yẹn wọ́n lórúkọ lórí ìkànnì. Wọ́n ní orúkọ, wọ́n ní voice. Tó bá ń gbọ́ voice for the voiceless, àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n mighty ní àyè tiwọn, wọ́n powerful. Tó máa dé yín mọ̀yàn báyìí, wọ́n á make sure pé ẹ̀jẹ̀ nìyẹn gbẹ.
Gẹ́gẹ́ gẹ́lẹ́ bí ọ̀gá mi ṣe ń de yín mọ́ yín lọ́wọ́ tẹ́jẹ̀ yín ń gbé báyìí, yín blackmailer. Gẹ́gẹ́ bí Alhaja Lizzy ọmọ àjọ bó ṣe ń di eyín mọ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí tí ẹ̀jẹ̀ yín gbẹ tẹ́ sí èrè wọgbó lọ.
Kó tó di pé wọ́n fi sílẹ̀. Àwọn yẹn patron, wọ́n romance ọ̀gá ẹ̀ dáadáa.
Ṣé bọ́ bá ṣe dà?
Wọ́n patronize ọ̀gá ẹ̀ dáadáa. Where is she today? Ọmọ ọlọ́mọ ti dá dúró láyé ara ẹ̀. Ó ti rí i pé alákùnrin láì Olúwa ní gbèjà ọ̀lẹ́. Ọmọ ọlọ́mọ ti rọra dúró láyé ara ẹ̀.
Gbẹ́nu ẹ sọ́hùn. Ìgbà tí ọ̀wá sí tó ń tọ̀ wọn ò sí lọ́dọ̀ alájà mọ́ sálàjà ọmọ fọ́ṣàn dáadáa nú ayé. Ó lè jẹ́ pé àwọn tó ń sọ yìí, àwọn alábọ̀dé ni wọ́n, àwọn abaniláyé jẹ́ ni wọ́n. So sì mọ̀ pé èèyàn púpọ̀ eríire fẹ́ kéèyàn púpọ̀ ṣèwọ̀n sọ ti yé. Ìwọ̀nba àwọn tó wà lọ́dọ̀ alájà nísìn, ojoojúmọ́ ni wọ́n ń ga sí i, ojoojúmọ́ lọ́lọ́run gbé wọn lọ́wọ́ sókè sí i. So Ọlọ́run yọ kàńdá kó ń lọ àlùpàmọ́ ni, kàńdá eré burúkú lọ́lọ́run yọ kó nú ayé wọn ọ̀hún. So àwa dúpẹ́ fọlọ́run pé nìyẹn ti dá wa, àdúpẹ́ olòṣì.
Because gbogbo kan tó là kọjá nígbà tí ẹni yẹn tó many team lẹ́ni yẹn sì lọ, wọ́n rí nà. Báwo ló ṣe wà lọ́nà àwọn tí yẹn á jẹ́ ń tútù? Ìgbà tó dọ́dọ̀ yín náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní na ẹni ẹlẹ́ni káàkiri. Ọmọ ọlọ́mọ yà dúró sórí ọwọ́ ara ẹ̀. Ṣé o tún ní kó tún patronize ọ̀gá yín? Ó rọra pé ká má sọ pé Ọlọ́run mú wọn ni wọ́n fi jà síta. Nǹkan tó wà nílẹ̀ láàrin àwọn méjèèjì kò dẹ́rùn.
Kọ̀ọ̀kan wá kó kéré bú lèmi ọmọ ẹni tó ń wí, ọmọ àlè ni ọ́. Wàá dápẹ́ ẹni tó ń wí ni èmi ò rán yàn. Ọmọ alájà Lizzy ọmọ Àǹjọ́rin, òun nìkan mo kí ẹ̀fọ́, òun nìkan ni mo fọ́ fún, òun nìkan ni mo kó jẹ. Ọ̀gá mi ni, ẹni bí ọkàn mi ni, ìfẹ́ mi ni. Sọ́ra ẹni tó ń wí yìí, èmi ọmọ mi rẹ̀ fẹ́ mọ̀. Ọkàn sáyẹ̀ yín méjèèjì, ọkàn sáyẹ̀ yín kí lọ́kàn wá pẹ̀lú eré burúkú tó ń wí yìí? Àǹtí yìí ọ̀gbádùn eré burúkú ti ṣẹlẹ̀ sáǹtí yìí o. Ẹnìkan ti jàbá alájà, alájà tó jà àwa kan, èmi kàn ń ṣe yẹ̀yẹ́ ni. Ọ̀rọ̀ wo mo ní lẹ́nu tí mo fi fẹ́ bála, tí mo fi fẹ́ bìjà alájà? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu mi tí mo fẹ́ fi support alájà? Èmi ń fi jọ ṣíṣe yẹ̀yẹ́ tèmi ni pé níwọ̀n nìkan dùn mọ́. Tó o bá búyàn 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 búyàn, tó bá yà wá sí kaná lẹ́yìn ọ̀run rẹ̀ ni. Ẹni tó ń wí kò kàn mí. Ta ló bì lo? Ẹ bùjú èbú lọ. Gbẹ́nu ẹ sọ̀hún. Wàláì mi kéré, wàláì mi kéré. Yálà já yín, èbó lẹ́ sọ ni àbí kí lẹ fẹ́ sọ? Bẹ́ẹ̀ bá sun èbó, máa sọ Yorùbá jìnlẹ̀ fún yín, kò ní dáa fún ọ. Ta ló kéré, ta ló bì lo? Ìwọ játijàti rédèrèdè yìí, ta ló kéré, ta ló bì lo? Anybody tó bá wù lọ́dọ̀ alájà, tó bá àìmọye àwọn àtàjọ wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọn ò sí mọ́, kálukú sì wà lérí ọwọ́ rẹ̀, kò bẹ́ẹ̀ dé kó kéré burúkú lọ. Ẹni tó bá pòwe mọ́ dákọ̀ ẹ̀ká mọ́ rí ẹ̀ burú.